Àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ rèé, agbede lákọ̀tún.
Ló ní fẹlifẹli.
Lóní fẹlifẹli ní.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀? Ẹ já sí wa, ẹ gbé sí wa, ẹ kà gangan sí wa nínú etí, ẹ jẹ́ àgbọ̀.
Ẹ jẹ́ àgbọ̀.
Ẹ kí àwọn aráalé, DJ Babs J.
Ah, mo kí gbogbo ara lé wípé ẹ kú ojú lọ́nà.
Gọ́ngọ́ sọ kutupu àwù.
Kutupu wu.
Ń wù. A dẹ̀ máa sọ fún ó ti wú already.
Kì í ṣe kó máa wú, kì í ṣe kó máa wú, ó ti wú already. Ẹ a ní ká kí yín, bó jẹ́ alẹ́ lẹ́wà bí tẹ́ wà, ẹ̀ka alẹ́ o. Bó jẹ́ ọ̀sán ni, ẹ̀ka ọ̀sán.
Ẹ̀ka alẹ́.
Bó jẹ́ ìrọ̀lẹ́, ẹ kú rọ̀lẹ́.
Ẹ kú rọ̀lẹ́.
Tó bá jẹ́ pé iṣẹ́ ń jí lọ́wọ́ Australia ni o.
Àwọn aláàárọ̀ àbáwọn ará Japan.
Àbáwọn ará Japan, ẹ kú àárọ̀ o. Ṣé dáadáa lẹ jí o? Ṣe lálàárí ẹ? Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti sọ fún yín pé bó bá ṣe ń lọ, àwa náà ń tẹ̀lé. Bàbá ṣe ń tẹ̀lé, a máa fi tó yín létí.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ti a ti jẹ́ kẹ́ mọ̀ wípé eléyìí tá a gbé wá yìí, tèní òjọ tànà, tànà òjọ tèní. Bó bá ṣe ń lọ, bí ó ṣe ń jáde ní different different level náà làwa náà ṣe ń tẹ̀lé.
La ṣe ń tẹ̀lé, a kàn ń yọ́ tẹ̀lé báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń lọ, òjijì ẹ̀ là ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, táwa bá ti gba gbogbo confirmation táwa fẹ́ gbà, A sọ̀rọ̀.
A máa sọ̀rọ̀. A máa sọ̀rọ̀.
A máa láàyè yín.
A dẹ̀ ní parọ́.
Ibi ìlọ́túnba dé.
A ní parọ́.
A lè parọ́ láíláí.
A dẹ̀ ní sọ̀sọ̀kúsọ.
Òun ló jẹ́ ká máa sọ fún yín pé ẹ máa tẹ̀lé wa.
Ẹ máa tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ bá ti rí pé wọ́n ti jù, ẹ ṣàtẹ notification bell yẹn, agogo yẹn, ẹ jẹ́ kó ẹ tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A máa notify yín gbogbo ìgbà tá a bá ti drop.
Pé tó wọ́n ti drop ẹ o.
Wọ́n ti drop ẹ o, nǹkan tá a tún rí gbọ́ lélẹ́yìí o.
Wọ́n ti drop ẹ o.
Ẹ máa subscribe sí orí YouTube wa.
Tó ẹ̀yin lólùfẹ́, ẹ wá má gbàgbé pé a máa sọ fún yín pé rédíò wa kò ń ṣe Facebook platform.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá tí máa gbọ́ rédíò yẹn tẹ́lẹ̀, tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ wa 24/7, ẹ kàn lọ sórí Play Store yín. Fẹ́yìn tẹ́ ẹ lọ Android phone, ẹ download QH. Ẹ ti rí tẹ́ bá dórí Play Store, ẹ̀yin kan ra type ẹ̀ síbẹ̀, QH Radio, green pẹ̀lú red náà fi design ẹ̀. Ẹ download ẹ̀. Ṣẹ́rí tẹ́ bá ti download ẹ̀, 24 hours lẹ́ẹ̀fì máa gbọ́ orin Yorùbá lórí channel yẹn àtàwọn ètò míì tá a bá ń ṣe. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lo App Store àbí Apple Store lẹ́ ń pè iPhone, ẹ̀yin oní iPhone, tẹ́ ẹ lọ sórí App Store yín, ẹ download QH Radio, 24/7 lẹ́ẹ̀ máa gbọ́ wa.
Apple ni.
Tó ìjẹ́ wọ́n ní tíṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ò kì í pẹ́ṣẹ́. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ rán wa, òun náà ní nǹkan tá a gbé dé. A sì sọ kínní kan fún yín rí lórí ètò ìpele iṣẹ́ QH Radio, ẹ̀yin èèyàn lẹ́ní, àwa kàn jẹ́ agbẹnusọ fún yín ni. Òun ló fi jẹ́ pé déédéé nǹkan tẹ́ ẹ bá ń béèrè pé ká máa sọ, òun lá máa sọ. Déédéé nǹkan tẹ́ ẹ bá sọ pé ó ń wù yín gbọ́ ni a máa sọ, torí pé a máa ṣèwádìí lórí nǹkan tẹ́ ẹ fẹ́. Àárín yín lánàá làwọn èèyàn pariwo, lóòótọ́ ni ẹ̀rí wa. Tí ò bá dẹ̀ nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ọ̀rọ̀ pọ̀ tó ṣẹlẹ̀ lánàá, ṣùgbọ́n a fẹ́ kó pa yín lórí, a dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn tàbí pé a máa mọ̀mọ́ lómùú. Ìdí tá a ṣe farabalẹ̀ díẹ̀ nìyẹn, wípé ká farabalẹ̀ díẹ̀, ká fún yín time díẹ̀. Àwa tá a fẹ́ sọ̀rọ̀ náà, a máa fi ọpọlọ, a máa fi digest gbogbo tá a ti gbámú ní ọ̀rọ̀. Àwọn èèyàn mọ̀ pé àwọn tó jẹ́ aṣojú wa, wọ́n wà ní ilé ẹjọ́ coroner yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìkan nínú DJ Babs àtàyè bọ̀bọ̀, wọ́n lọ ọbẹ̀ ìwà ní sẹ́ńtò lọ ọbẹ̀ fún yín. Ṣé ẹ mọ̀ pé tá a fi ń jẹ̀kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Táwọn èèyàn bá rí pé àwa sórí ètò lánàá, wọn mọ̀ tó ṣẹlẹ̀.
Wọn ò mọ ohun tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wà ní sòwò fún ẹ tó lọ síbẹ̀ fún yín, but ẹ̀yin náà máa ta ní tẹ́tẹ́ láàrin ara yín. Ìkan nínú DJ Babs àbáyé bọ̀bọ̀, ẹnìkan bẹ́ẹ̀ nù wọn tí mo rán lọ sí Kòròdú lánàá. Wọ́n fojú ara wọn rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n wọ́n farahàn gẹ́gẹ́ bí oníròyìn láti Ghana. Ẹ wá máa gbọ́, oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde tí ó dẹ̀ jẹ́ pé bá a ṣe gbọ́, for the fact pa a gbọ́ lẹ́nu àwọn tó bí Mohbad gan, a tún láti farabalẹ̀ fi ọgbọ́n gbé ká lè wò pé ibo la ti máa kọ́ mi. Wọ́n ní àwọn tó jáwọn òbí ọmọ tó kú, ìyẹn Mohbad, Ìlérí Olúwa làwọn èèyàn ń pè, àwọn kan ń pè ní Ìmọ́lẹ̀. Ní ọjọ́ Wednesday tó kọjá yìí lánàá, òun ni wọ́n sọ fún ilé ẹjọ́ coroner wípé nǹkan tí wọ́n mọ̀ nípa ikú ọmọ wọn àtàwọn nǹkan tí wọ́n ti gbọ́, á máa mú díẹ̀díẹ̀ ni o. DJ Babs J.
Bàbá.
Wọ́n lóṣù 6 lọ́mọ yẹn ò fi lọ show tí ẹ̀rù fi ń bà. Ǹjẹ́ kí ló dé tí ọmọ yẹn ò fi lọ show? Àwọn òbí ẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o, ẹ máa dé point o. Kí ló dé tí Mohbad ò fi lọ show fóṣù 6? Wọ́n ní nínà tí wọ́n nà lemọ́ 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 lemọ́, Wọ́n ló ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Harassment àti bullying tó ń rí láti ọ̀dọ̀ ẹni tó jọ̀gá ẹ̀, tó ní label ọ̀nà ibi tó wà tẹ́lẹ̀, ìyẹn Azeez Fashola, tọ́pọ̀lọpọ̀ yẹn pè ní Naira Marley àtàwọn boys ẹ̀ pẹ̀lú Sam Larry.
Bẹ́ẹ̀ni, Naira Marley.
Wọ́n ní ìdí tí ò fi lọ show fódìdí oṣù 6 tí ẹ̀rù ń bà láti kú, tó ló mọ̀ pé tó ń bá jáde, ìyà lòun máa bá bọ̀.
Ìyá ni, bẹ́ẹ̀ni.
Kọ́ lóun dẹ̀ mọ́ sí wa lẹ́ràn ìyà.
Bẹ́ẹ̀ni, àmì ò.
Wọ́n tún wá sọ wípé wọ́n tún attack. Ǹjẹ́ kí wá gangan ní nǹkan tó fa tí wọ́n fi ń lù ú, tí wọ́n fi ń attack? Wọ́n níbi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀, òun ni pé ẹni tó jẹ́ mánéjà ẹ̀, àbúrò Naira Marley ni. Wọ́n nígbà tí ìjà ti wá dé, tó ní ti dòwe, tó rí pé bóyá gbogbo benefit òun, ọwọ́ Naira Marley lòun wà.
Marley ló wà.
Wọ́n ní ló wá sọ pé òun ò fẹ́ àbúrò Naira Marley gẹ́gẹ́ bí mánéjà mọ́. Wọ́n níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dídùn yà fún nìyẹn. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ mú láti àárín yẹn pé kó má lọ show, ẹ̀rù ń bà, kó lè lọ show fóṣù 6. Lẹ́yìn ìgbà tí ò lọ fóṣù 6 náà, wá sọ pé ìdí tó fa ìtàn ẹ̀ pé kápá àbúrò Naira Marley lòún ṣe mánéjà ẹ̀, á máa monitor gbogbo movement ẹ̀.
Movement ẹ̀.
So gbogbo tó bá ń get, Naira Marley á lè máa mọ̀ sí, á dẹ̀ lè máa gbà á. Torí nǹkan sọ ní pọ́dún 3 tó fi sign ẹ̀ kò tí ì tán.
Kò tí ì tán.
Ní time yẹn. Ọmọdé tí lòun ò fẹ́ àbúrò Naira Marley mọ̀, tó ló mọ̀ pé bí ìgbà tí spirit kan tẹ̀lé yẹn káàkiri, òun ló máa jẹ́ lọ́mọ ṣe lòun ò fẹ́ àbúrò Naira Marley mọ́. So now, pẹ̀lú bó ṣe wá rí yẹn, wọ́n ní ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹni tó wá jẹ́ bàbá rẹ̀, ìyẹn bàbá Mr Joseph Alọ́ba, Ó wá sọ pé Mohbad ti ń bẹ̀rù àti máa jáde lọ sí show fódìdí bí oṣù 6 ní efi fẹ́ lọ sí show.
Alọ́ba.
Wọ́n ní ó sọ pé òun ò wá mọ̀ ibi tí ẹ ti máa wá mú ọ̀rọ̀ yìí nìyẹn. Wọ́n ní bàbá Mohbad ní ọmọ òun sọ fún un pé NDLEA fóun lómi mu. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé náà programs tó ti lọ, NDLEA dìbọn pa àwọn fún lómi mu.
Àwọn náà wọ́n fún lómi.
So wọ́n ṣẹ̀ṣẹ̀ wá narrate bí omi gangan ṣe lọ. Bàbá Mohbad ní ọmọ òun sọ fóun wípé omi tí wọ́n fóun ní NDLEA, òun ló ṣokùnfà ìdí tóun ò fi lè sá jáde kúrò nù Nàìjíríà.
Nàìjíríà.
Wípé torí òun ò bá ti sá kúrò nígbà tí wọ́n fẹ́ pa òun. Ó ní but ẹlòmíì wà tí pé tán bá fẹ́ mú, wọ́n kàn máa tàn sí ẹnu òfin, á kàn lù òfin fúnra rẹ̀, wọ́n á wá gbà mú.
Àwọn àgbà mú.
Wọ́n ní Mohbad sọ wípé gbogbo bá ṣe ń bully òun káàkiri, òun náà gbọ́n mọ́ kóun sá lọ sí ìlú èbó tàbí kóun sá lọ síbòmíì. Wọ́n ní ṣùgbọ́n ọmọ yẹn lòun ń bẹ̀rù wípé omi táwọn NDLEA fóun mu, kó má lọ jẹ́ pé cocaine wà nú ẹ̀. Òun dẹ̀ ń bẹ̀rù pé tó ń bá dé airport, kíní yẹn lè ṣó lára àwọn, wọ́n á wá mú òun sílẹ̀ pé òun gbé oògùn olóró.
Ó máa show. Lóòótọ́.
Á dàbí pé fúnra ara òun lòun lọ fara òun fún òfin. Fẹ́yìn tẹ̀ ń béèrè ìdí tí kò fi jáde àbí tí ò fi sá jáde kó Nàìjíríà tó, DJ Babji, ẹja mọ́rọ̀ yìí láti bẹ̀ wò.
Tí ò fi sá jáde. Ẹ ṣe gan, olóòtú. Ṣe rí tí àwọn èèyàn wọ ọba gbàgbé tá a ti sọ fún wọn wípé ọ̀rọ̀ yìí, ó ti jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ wípé àwọn òbí ẹ̀, wọ́n ti fi àwọn kankan falẹ̀ lóòótọ́. Ìsìn wọ́n dẹ̀ ti ready láti tú àwọn ọ̀rọ̀ jáde. Òun ni ọ̀rọ̀ NDLEA tó jáde padà yìí.
Bàbá rẹ̀ ò dẹ̀ bẹ̀rù mọ́ bíi ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní flashback lórí ẹ̀, àwọn tí wọ́n ò mọ̀. Nígbà tí wọ́n kọ́kọ́ wá, tó kọ́kọ́ wá sí ilé wọn.
Ìyẹn àwọn
Marlians ń gbà yẹn.
Ṣé àwọn NDLEA?
Ẹ, àwọn NDLEA.
Ok, tán kọ́ wá sí Marlian House.
Tó wá- Marlian House, tó wá kó gbogbo wọn. Ó ti ní n tó ń ṣẹlẹ̀ nígbà yẹn lábẹ́lẹ̀, because nígbà tí wọ́n ṣe research tó ní kí ló dé táwọn NDLEA tó fi lọ fọ́lé àwọn Naira Marley, tó fi lọ arrest wọn and all those things, wọ́n ní àwọn gbọ́ wípé wọ́n ń ṣe, wọ́n ń gbógun olóró nǹkan kan. Ẹ dẹ̀ débẹ̀, ẹ bá oògùn olóró kankan bẹ̀, which is true. Wọn ò bá oògùn olóró kankan bẹ̀, but wọ́n detain Mohbad àti Zinoleesky. Wọ́n detain wọ́n torí wọn ò bá Naira Marley ńlé gbà yẹn.
Ok, time tí wọ́n lọ, wọ́n bá Naira Marley.
Wọn ò bá ńlé. Wọ́n detain Mohbad àti Zinoleesky. Wọ́n ò ṣe kọ́kọ́ fún Zino, but Mohbad ló ń tọ́jọ́.
Ṣẹ́rí bá àti ẹ̀ ní believe àwọn nǹkan kan ń pé bóyá nǹkan tọmọ yẹn ń sọ, bóyá ó ń fi àtàmọ́ wà tàmọ̀ nísìn, tọ́rọ̀ ti ń jáde, ó ti ń jọra wọn.
Bàbá ẹ̀ dẹ̀ sọ pé n tó bóun náà sọ nìyẹn.
Tó bóun sọ náà nìyẹn. Tẹ́bá ní ká tábà wò ó, tá jókòó tá wò ó, ó ti ń jọra wọn bọ̀.
Ó ti ń jọra wọn bọ̀.
Torí nígbà yẹn, wọ́n ní ẹ wọn ò ṣe kọ́kọ́ fún wọn ò fọwọ́ Wọ́n náà wọn ò mú rárá.
Wọ́n tiẹ̀ láwọn ò mú rárá. Wọ́n ní kò sínú àwọn táwọn kó.
Meanwhile, ó wà lára àwọn tí ẹ detain. Zino dẹ̀ lè sọ, Zinoleesky gan ò lè sọ pé wọn ò detain àwọn, torí wọ́n mú Mohbad, wọ́n dẹ̀ mú Zino, but wọn ò fọwọ́ kan Zino rárá.
Wọn fọwọ́ kan sínú.
Wọn ò fọwọ́ kan, but gbogbo wọn kọjọ wà ní inú kúlú àwọn NDLEA ń bẹ̀ ni. Ìgbà tó dẹ̀ yá, wọ́n ní wọ́n ń ṣe investigation, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwò. Bọ̀bọ́ yìí kígbe jáde ńgbà yẹn, which is Mohbad. Ó ní wọ́n fún un ní omi kan mu, but wọ́n ò fún Zino ní omi mu.
Wọ́n dẹ̀ fún ẹlòmíì.
Wọ́n ò dẹ̀ fún ẹlòmíì.
Ó ná fún òun mo tán náà ní kó máa lọ.
Wọ́n ní kó máa lọ.
Nínú fídíò tọmọ yẹn filẹ̀
Bẹ́ẹ̀ ni. Wọ́n wò pé irú omi wo? Meanwhile, tabaníkà fojú wò ó pé kí ni tí ibẹ̀ yẹn mean, kí ni tí NDLEA wá sílé, ṣé wọ́n máa sọ fún wa wípé àwọn ò gbọ́, àwọn ò rí information tó tó information débi pé wọ́n máa wá sílé ẹni tí ò ní tí kì í ṣe drug dealer? Àwọn kò gbọ́ information pé drugs kan wà pé ẹ ló jẹ́ káwọn wá. Ẹ ẹ̀dẹ̀ bọ́gà wọn lé, ẹ̀dẹ̀ arrest àwọn tẹ bá ń lé.
Tọ́jú àwọn ọmọọṣẹ́.
Tó jẹ́ àwọn ọmọọṣẹ́, ẹ̀dẹ̀ tọ́jọ́ èèyàn kan. Ẹ jẹ́ ká ro àárín yẹn dáadáa. Àárín yẹn ti ń, ẹ jẹ́ ká fòye gbé. So definitely, ó ti níjà kan tó wà láàárín record label àti Mohbad.
Ó níjà kan tó wà lẹ̀.
As at As at then, òun máa kúrò, mi ì ní kúrò, máa kúrò, mi ò ní kúrò. Ó dẹ̀ ti rí pé the best thing ni pé kóun kọ́kọ́, tóun bá tiẹ̀ ti kúrò, ẹni tó tiẹ̀ kọ́kọ́ manage mi ná, mi ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ́.
Ìyẹn tó jẹ́ brother tó jábúrò sí Naira Marley.
Brother. Bẹ́ẹ̀ ni. Tó bá ti drop manager, company kò ní agbára mọ́ lórí artist lọ títí mọ́.
Torí tó bá sọ fún company láti gbà yín, company á máa gbà.
Company àmà gbà.
Àwọn dẹ̀ fẹ́ monitor ẹ̀.
Àwọn dẹ̀ fẹ́ monitor ẹ̀. Ìgbà tó ti ń di lemọ́lemọ́ pé ẹ tó bá lò ṣe tiwa mọ́ and all those things, tí àwọn harassment yẹn ti ń wá, gẹ́gẹ́ bí bẹ́mi ṣe rí, tẹ́mi ṣe put ẹ̀, òun ni ọ̀rọ̀ NDLEA ṣe wọlé láàrin yẹn pé wọ́n fẹ́ bà career bọ̀bọ̀ yẹn jẹ́.
Ok, lọ́mọ yẹn fi lóun bẹ̀rù àti lọ airport.
Lé airport.
Ó ní torí tó bá fi lè mú òun tó ló ń gbógun olóró, career bàjẹ́.
Career bàjẹ́.
Wọ́n á dẹ̀ arrest òun.
Bẹ́ẹ̀ ni.
Ó nídìí tóun ò sì fẹ́ sá kúrò Nàìjíríà.
Torí tọ́ba tabaníkà wò dáadáa, kí lẹ mú nígbà tí ẹ bá ọ̀gá wọn lé? Kí lẹ arrest òun fún? Kí lẹ detain òun fún? Ẹ fọwọ́kàn àwọn ìtókù.
Àwọn dẹ̀ láwọn ò mú. Ọmọdé náà mú òun.
Wọ́n dẹ̀ ni wọ́n mú òun.
Bàbá yìí ló ń sọ ń bì báyìí.
Wọ́n dẹ̀ fún, ó dẹ̀ ni wọ́n fóun lómi.
Bẹ́ẹ̀ ni, ó lóun nìkan náà dẹ̀ fún.
Òun nìkan.
Àwọn dẹ̀ láwọn ò mú rárá, wọ́n ní kò tiẹ̀ dé custody àwọn débi kó wọ́n máa fún un lómi.
They need to investigate that side very well fún wa, because tabaníkà jókòó ká wo àárín yẹn, ìgbà tí issue pé n fẹ́ kúrò ní record label.
Record label.
Tó ti ń di pé ó ti ń drop manager, àwọn bọ̀bọ̀ yìí wọ́n lọ set ẹ̀ up pé kó lè bàjẹ́ pé òun fúnra ẹ̀ ló máa ń dẹ ó máa kó lọ sẹ́nu Òfin.
òfin. Wọ́n á wá mú.
But gẹ́gẹ́ bí ọmọgbọ́n tóun náà jẹ́, tó jẹ́ pé òun náà wò pé it is better kò gba ọ̀nà ẹ̀, kò tiẹ̀ gba ọ̀nà anything tó jọ mọ́ ọ̀nà.
Kò gba ọ̀nà airport lọ. Wọ́n lọ́mọ yẹn lòun ò bá ti travel.
Kò bá ti travel ti pẹ́ lóòótọ́.
Wọ́n ní Òun rántí pé nǹkan fóun mu, ó lè jẹ́ pé nǹkan tó ní ṣe pẹ̀lú cocaine ni.
Tabaníkà wò ó. Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ reflect ní airport tó máa fẹ́ kọjá.
Ó máa reflect. Ó máa reflect. Ẹni fa gbógan, ó reflect nínú kíní kábọ̀sibọ̀sì cocaine tó jẹ́ pé ó máa lọ dì sínú ara ni. Ó máa lọ dì sínú ara ni. Ok, tábà tó wà wò pé bóyá nǹkan tó ń sọ yẹn pé bóyá irọ́ ni, òun náà ti jókòó ti wò pé ok, gbogbo kinní yìí pátápátá ẹ̀, tábà ní ká wò lọ wò bọ̀, Gbogbo àwọn harassment yìí, àwọn ọ̀rọ̀ yìí, gbogbo wàhálà yìí, ó ti ń pọ̀ jù. Is a thing tó lè pick passport ẹ̀ up pé mo fẹ́ travel.
Tí ò bá jẹ́ tomi tó ló ń bẹ lára òun.
Tí ó bá jẹ́ tó mi. Even kọ́kọ́ bá travel kúrò ní Nàìjíríà ń bẹ̀, kókò kúrò lẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀, kó gba Sokoto lọ and all those things, but ó ti mọ̀ pé tóun bá ṣe bẹ́ẹ̀ yẹn,
nǹkan kan ń bẹ lára òun.
Nǹkan ń bẹ lára òun.
Ó dẹ̀ ti wà nínú ẹ̀jẹ̀.
Wọ́n máa sọ pé ó ń ṣe wọ́nranwọ̀nran, wọ́n á ní kinní kan. Ẹ ti understand? Wọ́n á ní ẹ ok, kọfí ti ìbílẹ̀ kan, kọfí ti medical kan. Tó bá dẹ̀ check medical, wọ́n máa reflect.
Pé ẹni yìí, oògùn olóró ló mú. Àwa lé mi. Bàbá rẹ̀ sọ̀rọ̀ kan, ó ní ọjọ́ tí Mohbad tó ń rí pé ó ní jírí lára tó pọ̀ gan, ó lóun rí Naira Marley àti àwọn boys. Ó ní Mohbad wá sọ fóun pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ná òun o lọ́jọ́ yẹn. Ó lọ́jọ́ yẹn lòun kọ́kọ́ mọ̀, ṣùgbọ́n nígbà tẹ́ni tó jẹ́ ìyá rẹ̀ wá ń sọ̀rọ̀, ìyá rẹ̀ sọ pé ọmọ òun sọ fóun wípé ṣó kan bẹ tí Naira Marley tó force òun láti lọ. Ó ní ṣùgbọ́n bó ṣe force òun tó yẹn, ó lóun ò lọ sí show yẹn. Ó ní lílọ tóun ò dẹ̀ lọ sí show yẹn, òun ní reason tóun ò fi lọ. Alákọ̀ọ́kọ́ ni pé òun ti sọ pé òun ò fẹ́ àbúrò ẹ̀ mánéjà mọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé Sam Larry òun ló ní show yẹn.
Ló ní show yẹn.
Òun náà gbé Sam Larry ná òun káàkiri everywhere. Tó ń bá wa lọ sí irú show bẹ́ẹ̀, sẹ́mi ò ní bọ́ ẹ̀mí tó padà bọ́ yìí náà lọ́mọ yẹn sá fún. Ẹ̀rù bá wọ́n ní ìyá rẹ̀ wá sọ̀rọ̀ nílé ẹjọ́. Ó ní gbogbo ìgbà tí Mohbad bá ti wà pẹ̀lú òun, ó ní yóò máa sọ̀rọ̀ pẹ̀lú ìbẹ̀rù, ọlọ́kàn rẹ̀ ò balẹ̀ mọ́.
Kò sẹ́ni tó máa ṣe yìí.
Ó ló wá sọ pé Naira Marley ló ń gba gbogbo owó show tóun bá ṣe, nítorí pé ọdún 3 tí wọ́n ló sáìn fóun wọn lọ́dún. Ó ní ọmọ òun sọ pé òun pé Naira Marley lọ́dún 3 yẹn ò tí ì pé. Ó ní so ó máa ń sábà dárúkọ Naira Marley fóun àti Sam Larry. Ẹ̀rù dẹ̀ ń bà á. Ó lóun wá bẹ ọmọ òun, ibi tọ́rọ̀ tó wà rèé, ó lóun wá bẹ ọmọ òun láìmọye ìgbà wípé kó jẹ́ kóun bá àwọn méjèèjì sọ̀rọ̀. Ó ní Mohbad wá sọ fún un pé, "Mummy, ẹ má bá wọn sọ̀rọ̀ o, mo mọ tí mò ń sọ o, torí mi ìfẹ́ kan pa yín. Ẹ já mú ọ̀rọ̀ yìí láti bẹ̀ yẹn." Ìyá lòun bẹ Mohbad pé kó jọ kó jẹ́ kóun bá Naira Marley àti Sam Larry sọ̀rọ̀. Ó ní Mohbad sọ pé kó má dán wò, pé mummy, kò lè yé yín o, ẹ má bẹ̀ wọ́n o, torí mi ò fẹ́ kan pa yín.
Bẹ́ẹ̀ni. Ẹyì, gẹ́gẹ́ bí information
Àwọn ọ̀rọ̀ tó ń sọ nílé ẹjọ́ coroner là ń tweet fún yẹn o.
Gẹ́gẹ́ bí information tí èmi náà gather ní apá ọ̀dọ̀ mi, mo ìyá yẹn sọ̀rọ̀ lóòótọ́, ó sọ̀rọ̀ jáde. Ó ní ìdí tóun ò ṣe lè sọ̀rọ̀ ni wípé Nígbà yẹn ni wípé threatening ikú ti wọ̀.
nígbà yẹn. Fún ti Mohbad.
Fún pé tóun bá dá sí, wọ́n lè gbẹ̀mí òun.
Mohbad náà dẹ̀ ń tẹnumọ́ fún un.
Mohbad náà dẹ̀ ń
Àwọn ọ̀rọ̀ tó sọ nílé ẹjọ́ coroner nìyẹn. Ó ní Mohbad ń tẹnumọ́ fún un pé mummy, òun ọ̀fẹ́ kan pa yín.
Ṣẹ́dẹ̀ mọ̀ pé Mohbad ó mọ ilẹ̀kùn ni, ó mọ tinú tòde wọn ń bẹ̀ yẹn. Ẹ̀yìn ká wá padà sórí ti contract or no contract. Ṣẹ́rí contract bó ṣe wà yẹn, ẹ̀yìn bí contract ṣe rí nìyẹn. Ní tó bá ti mọ̀ pé o sign pẹ̀lú company tó fẹ́ lọ àbí iléeṣẹ́ tó fẹ́ lọ bá ṣiṣẹ́, gbogbo ohun tó ti kọ síbẹ̀ tó ti bá ẹ lára mu, tó ti lè tọwọ́ bọ̀wé pé ó bá mi lára mu o, bó ṣe máa rí gangan náà nìyẹn. Because téèyàn bá ní à àsìkò yìí kò wá tẹ́ mi lọ́rùn mọ́, mo fẹ́ kúrò, tí company bá láwọn ò ní jáwọ́ pé òun láti ṣe tán, téèyàn bá fi agídí lọ, wọ́n lè fọlọ́pàá gbéyàn, wọ́n lè fòfin dèyàn.
Tí ò tiẹ̀ ní jẹmọ́ bully àbá ní káàkiri.
Yóò ní Ìyẹn tiẹ̀ wà, wọ́n á kọ̀ mú lọ, ọlọ́pàá kọ̀ gbé.
Pé tó, Breach of contract lélẹ́yìí o.
Breach of Contract lélẹ́yìí o.
Ọdún mẹ́bàá ìlà sáyìn o. Kò ló tán o.
Kò ló tán o. Wọ́n á dẹ̀ gbé, wọ́n á dẹ̀ ìjìyà tó tọ́ lábẹ́, bó jẹ́ kó fẹ́ wọ̀n gbára another six. Gbogbo àwọn kinní yẹn ló ń ba ọmọ ìlẹ́rù tí ò fi lè kúrò l'under record label yẹn, torí mo ti rí pé àwọn kan wà tó yẹ pé wọ́n sọ pé ó yẹ kó ti kúrò ńbẹ̀, kó ti ṣe kinní kan. Wọ́n wá ń fi ọ̀rọ̀ Wizkid àti ọ̀rọ̀ Banky W, wọ́n fi ń ṣe àpèjúwe nígbà yẹn lọ́hùn.
Ìgbà tí Wizkid wà lọ́dọ̀ Banky W, ọ̀rọ̀ jọmọ́rọ̀ ni òkè tipa ti kúrò lórí ẹ̀ o.
Ó jọmọ́ra wọn ni.
Ìgbà tó tó time kan lórí tí Wizkid wà lọ́dọ̀ Banky W, tí ọmọ náà ti rí pé tó ti ṣe first album, torí album bíi márùn sí mẹ́fà ni Wizkid promise Banky W pò máa release lọ́ndà record label kóun tó kúrò. Ìgbà tí ó ṣe album kìíní tó blow, ẹlẹ́ẹ̀kejì tó gbẹ́nulé, ó dẹ̀ sọ, ó ní tóun bá jẹ lọ lórí album yẹn, Lẹ́lẹ́kejì yẹn, òun máa yọ̀ǹda, òun fẹ́ kó lọ́ndà.
Ẹlẹ́ẹ̀kejì yẹn o. Ah, ó ní lè kúrò àbúrò o, níta àjọ sọ
Wọ́n dẹ̀ sọ lọ sọ́bọ̀, sọ lọ sọ́bọ̀.
Òun rò pé owó tó yẹ kó jẹ lórí márùn-ún, ó ti wá lórí ẹyọ kan.
So ó dẹ̀ ní tó ṣẹlẹ̀ ní pé òun fẹ́ ta tẹ́tẹ́ kan, òun ò dẹ̀ mọ̀ bóyá ó lè.
Ta ní ta tẹ́tẹ́ náà méjèèjì?
Ẹ Wizkid. Like àlàyé tó ṣe fún
Pé òun fẹ́ gbé sórí condition kan.
pé Òun fẹ́ ta tẹ́tẹ́ kan, òun ò dẹ̀ mọ̀ bóyá ó máa jẹ lọ, àmọ́ òun máa rọ̀ wọ́n, òun máa bẹ̀ wọ́n pé kó jọ, kó jẹ́ kóun máa lọ. Bọ̀ṣẹ́ dẹ̀ mọ̀ pé Banky W èèyàn dáadáa ni, òun náà dẹ̀ jókòó dẹ̀ wò pé ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Mo kú ti rérè.
Ṣé n tó fẹ́ nìyẹn? Kò sí wàhálà.
Máa lọ.
The sky is your limit. Ojú ọ̀tún ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra wọn. Wọ́n dẹ̀ release ẹ̀, ó dẹ̀ lọ, ó dẹ̀ jẹ́ lọ. Ṣe ni pé àwọn èèyàn míì nìyẹn, but tó bá jẹ́ wípé Banky ò release ẹ̀,
Ìjà ó wáyé.
Kò tiẹ̀ sí bíjà ṣe fẹ́ wáyé. Wizkid máa wà lọ́ndà ẹ̀ ni. Ó dẹ̀ máa ṣe gbogbo ohun tó fẹ́.
Ẹ ìjà wáyé. Ẹ mọ̀ pé ẹni tó bá rò pé òun fẹ́ kúrò.
Ẹ yìí tí mo fi ní.
Ó yẹ yín.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá rò pé òun fẹ́ kúrò, ó ti determine.
Bẹ́ẹ̀ ni.
For the fact pé Album márùn àbíkílẹ̀ pé ló promise.
Kò wá ní máa ṣe nǹkan tó fẹ́. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀dẹ̀ pé on the normal thing, tabanika wọ̀ ní normal circumstances ni pé ó promise album márùn, ó ṣe ẹyọ kan, ó blow.
Bẹ́ẹ̀ ni.
Ìkejì gan, ó doubt kò tó release ẹ̀.
Kó tó release ẹ̀.
Òun ti rí i pé máa yìí ti rówó lórí ẹyọ kan gan. Ó wá ní tó ń bá ṣe ẹlẹ́ẹ̀kejì tó ń fẹ́ máa lọ, ṣé méjì náà jọ sọ ní àbí márùn?
Márùn.
Ṣe kì márùn ni?
Bẹ́ẹ̀ ni.
So tíyẹn bá wá lòun ò gbà, ṣe pé yóò mọ misbehave láti gbà yẹn.
Behave. Bẹ́ẹ̀ ni.
Behaviour rẹ̀ ò ní normal mọ́.
Èyí tí ibi tí mo wá lọ Ibi tí mo wá lọ gangan nìyẹn pé ṣẹ́rí, a ní àwọn ọ̀gá lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n máa understand contract.
Ìjà wa máa ṣẹlẹ̀.
Ẹni tó bá dẹ̀ lóhun òṣìṣẹ́ mọ́ nǹkan nǹkan, ok, olóòṣìṣẹ́ mọ́, o ti sọ reason fún wa, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí náà ló máa ṣe, mo lè release ẹ̀. Eléyìí ò fàjà, eléyìí ò fà anything, but àwọn ẹlòmíì wà, wọn ò ní gbọ́, wọn ò ní gbà.
Ṣé ọ̀gá?
Ọ̀gá.
Ẹ ṣe nǹkan tó kà máa dúró dé lórí ni pé nǹkan táwọn jọ sọ.
Ẹ òun náà ni mò ń sọ. So kò ní sí ẹni tí wọ́n fún ní contract yẹn, kò sí nǹkan tó lè ṣe. Wọ́n láti abide by the rules.
Bẹ́ẹ̀ ni Tó bá dìjà, ṣé nǹkan tá à ń sọ nìyẹn pé pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ pọ̀, ọ̀rọ̀ Naira Marley àti Mohbad.
Mohbad.
Ibi tí àwọn Naira Marley ti ṣe tó ti kù díẹ̀ káàtó, ǹjẹ́ nǹkan better bí Naira Marley bí Mohbad ṣe tiẹ̀ ṣe sọ pé òun ò ṣe mọ́ yẹn, ó tiẹ̀ wá better kẹ́ fọlọ́pàá gbé.
Kọ́ fọlọ́pàá gbé.
Tó bá wá fọlọ́pàá gbé, kán wá sọ pé ó breach agreement táwọn jọ ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
In fact, gbogbo àgbáyé ló máa bú Mohbad.
Ibẹ̀ yẹn gan ni mo wá ń lọ pé ibẹ̀ yẹn gan ni wọ́n ti wá kókun pé.
Èwo làbùrọ̀ máa lù káàkiri?
Kán máa lù káàkiri.
Èwo ni wọ́n fẹ́ pa mí, wọ́n pa mí. Tọmọ bá lòun lọ, wá ọ̀gbẹ́ni, èmi ò lè mú nǹkan tó ń sọ yẹn mọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Àdéhùn tá a jọ ṣe ò tí ì pé.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 3 ló sáìn, bóyá ọdún 2.5 ló lò tó fi ní òun fẹ́ máa lọ. O ò lè tí ì lọ. Ọ̀gá èmi á lọ. O ò lè tí ì lọ. Ọ̀gá yín tẹ́ bá fẹ́ ṣe ni ẹ ṣe, èmi á lọ o.
Ó dáa.
Kò yẹ kán fọwọ́ kàn rárá.
Kò yẹ kó tiẹ̀ fọwọ́ kàn.
Kódà kò yẹ kán bú fún one minute. Àárọ̀ ọjọ́ kan tó bá dẹ̀ sùn, kán dẹ̀ arrest ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ pé breach of contract.
Mohbad.
Wàá dẹ̀ tún sọ owó tọ̀nà.
Ẹ kankan sọ pé you are under arrest o. Ah, kí ni mo ṣe o? Ọ̀gá ẹ fẹjọ́ ẹ sùn wá pé àdéhùn tẹ́jọ́ ṣe olóòṣe mọ́. Á dẹ̀ máa wọlé inú kó sọ pé dáná ẹ̀ má bínú, ẹ jẹ́ kí n continue.
So ẹ wá imagine pé wọ́n bully
Ṣùgbọ́n pé à ń fi ikú lé ní lílù lójijì káàkiri yẹn, ẹ̀yẹn ò dáa.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà lórí breach of contract ẹ̀ yìí pé nǹkan ó lóun ò ṣe mọ́. A máa fi tipá mẹ́ṣin dòdò ní a lè fi tipá fún lómi mu.
Òfin gan ò bá ti ṣiṣẹ́ ju báwọn ṣe ṣe yẹn lọ.
Ṣé lè lọ.
Wọ́n ní Mohbad, ṣé o mọ ìjìyà tó wà lábẹ́ breach of contract? Tó bá lóun ò mọ̀ wá, tó o bá fi lè lo àsìkò ẹ pé Ó lè jẹ́ 100 million ló san fọ́gà ẹ̀ o. Ọmọ àròkè bò ló ti fẹ́ rí. Ìgbà mẹ́rin ló kù? Ó ní 7 months, yà á lo 7 months yẹn tán.
That is
Kódà kan ní kó máa gbálẹ̀, ká pé ilẹ̀ báwa láyé lọ́dún agreement ẹjọ́ ṣe gbà fóṣù 7 kó dẹ̀ kúrò ń bẹ̀.
That is it. So Ibi tó ti kókù nìyẹn.
Ibi táwọn ti kókù nìyẹn. Because ọ̀rọ̀ bully à ń lu ní káàkiri yẹn ò dáa.
Ìyá yẹn wá ní pé òun ní pé gbogbo àlàyé yìí pátápátá ló ṣe fóun, àmọ́ òun ní ṣé kóun pè wọ́n, kóun bá wọn sọ̀rọ̀.
Ìyẹn ìyá Mohbad.
Ìyá Mohbad. Ó dẹ̀ sọ pé òun mọ àwọn ẹni tóun ní.
Mummy, ẹ̀ má pè wọ́n.
Wọn ò ní gbọ́.
Mi ì fẹ́ kán pa yín.
Then tẹ bá tún pè wọ́n, wọ́n á ti mọ̀ pé mo ti ro gbogbo ẹjọ́ fún yín, wọ́n á ti mọ̀ pé ẹ ti màṣírí àwọn.
Ló fi ní òun ọ̀fẹ́ kó kán pa ìyá òun.
Kó pa ìyá òun.
Ó ní mummy, mo mọ tí mò ń sọ o, ikú ọ̀hún lọmọ ẹgbẹ́ padà wà kú.
Wàá kú.
A ní Naira Marley ló pa àbí Sam Larry?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn tó wà nílùú òyìnbó tọ́rọ̀ náà máa sábà rí gbogbo ẹ̀, wọ́n ní bully, wọ́n ní a máa pààyàn.
A máa pààyàn.
Wọ́n náà lè bully ẹlòmíì tẹ́ pé yóò sì máa fọ̀bẹ ya ara ẹ̀ lára fúnra ara ẹ̀, fúnra ara ẹ̀ náà ni o.
Bẹ́ẹ̀ ni, ó máa ronú, ẹlòmíì lè ronú kú.
Ìyá Mohbad tó wá sọ̀rọ̀ síwájú nílé ẹjọ́ coroner, ó ní the last time tí Mohbad travel fún show, ó ní nígbà tó padà dé, ìyá Mohbad ní ọmọ òun sọ fún òun wípé Naira Marley wá attack òun. Ó dẹ̀ sọ pé ọmọ òun ti fi ẹjọ́ yẹn sùn àwọn ọlọ́pàá. Kẹ́ ẹ mọ̀ ohun tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí àbí ojú tẹ́ bá fi rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní bí ọmọ òun ṣe travel tó lọ fún show, ó ní bó ṣe dé, ó sọ fún un pé Naira Marley wá attack òun. Ó ní ọmọ òun dẹ̀ report case yẹn fún ọlọ́pàá. Ìyá Mohbad ní ṣùgbọ́n kinní kan bẹ tó ń fẹ́ káwọn ọlọ́pàá bá wọn ṣe láti clear ni pé ó dá òun lójú pọ̀ mọ́ òun report fún ọlọ́pàá débi pé ìwé yẹn jáde.
Jáde.
Ó ní ṣùgbọ́n òun ò mọ̀ bóyá àwọn ọlọ́pàá wá pe àwọn Naira Marley àti Sam Larry àbí wọ́n pè wọ́n.
Ẹ ṣe rí àárín yẹn, ẹ àwọn ọlọ́pàá láti ti ṣe investigation lọ síbẹ̀ yẹn, because gbogbo wa pátápátá la rí àtẹ̀jíṣẹ́ yẹn, ìwé tí wọ́n fi léde pé Petition yẹn, pé ó kọ petition against wọn.
Ìyẹn petition yẹn.
A dẹ̀ mọ̀ wípé èèyàn kan náà ló máa fún ní idea pé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, lọ press charges ẹ̀hẹ́n and all those things, which is tó dẹ̀ ṣe.
Ẹ̀ǹpẹ́ náà, òun náà ní lọ́ọ̀yà.
Àmọ́ àárín yẹn, àwa mọ ìgbésẹ̀ táwọn ọlọ́pàá gbé.
Táwọn ọlọ́pàá gbé lórí ẹ̀.
Bóyá wọ́n gbé gbèsè àbí wọn ò tiẹ̀ move rárá. Torí nǹkan kan ṣẹlẹ̀ ní ẹnu kò pẹ́ kò pẹ́ yìí sí èèyàn kan. Wọ́n dẹ̀ ní wọ́n lọ report in police station. Àwọn ọlọ́pàá ò tiẹ̀ ṣebí gbà wọ́n náà, wọn kàn ti gbọ́ pa àwọn ń bọ̀. Àmọ́ gbà tó máa débẹ̀, àwọn tí wọ́n wá ń yọ wọ́n lẹ́nu, wọ́n pa kan nínú àwọn tó wà nílé, àwọn tó lọ report fún ọlọ́pàá, wọ́n pa kan nù wọn. Ìgbà tó máa dé, táwọn ọlọ́pàá máa dé, ẹ tó fẹ́ máa ṣe investigation, wọ́n ní ṣe báwọn ti sọ fún yín pé ká nípa ẹ ti swift into action ni, nǹkan báyìí ò ní ṣẹlẹ̀.
Báwọn ṣe sọ fún yín, tẹ́ ẹ bá ti gbé gbèsè.
Tẹ́ bá ti gbé gbèsè lé lórí, irú nǹkan tá à ń sọ yìí kò ní ṣẹlẹ̀. Ẹ wá fẹ́ máa ṣe investigation tí kò bá n tó wà ńlẹ̀ mọ́. Òun ni nǹkan tó wà ńlẹ̀ yìí sìn. Ká ní pé mo sọ̀ pé ká ní pé àwọn ọlọ́pàá gbé gbèsè láàárín yẹn.
Torí ìyá ẹ̀ sọ pé àwọn ọlọ́pàá kan jọ kán bá wọn tàn mọ́lẹ̀ sí pé ọmọ òun report fọlọ́pàá.
Fọlọ́pàá.
Òun dẹ̀ pé petition yẹn ó file. Òun ò wá mọ̀ bóyá àwọn ọlọ́pàá, bóyá wọ́n ránṣẹ́ pé àwọn.
For mi ò bójú tèmi fi rí ọlọ́pàá, mi rò àwọn ọlọ́pàá àgbà yẹn, mi rò bí wọ́n ṣiṣẹ́ wọn.
Ẹni ọlọ́pàá ìgbà yẹn.
Ìgbà yẹn.
Torí ẹ̀ believe pé àwọn tó wà lórí ẹjọ́ ìsìn, wọ́n gbọ́dọ̀ ṣe normal.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá ìgbà yẹn, mi rò bí wọ́n ṣe anything sí, torí àwọn ọlọ́pàá àgbà yẹn náà, mo rí pé ní tí mo ṣe ń lo ọlọ́pàá àgbà yẹn ni pé reformation ti wà nínú ọlọ́pàá báyìí. Àwọn ọlọ́pàá àgbà yẹn ni mo rí pé wọ́n lọ mú ọ̀daràn, ọ̀daràn tó mú, wọ́n tún bá ya fọ́tò torí ó dàbí pé ó ti jẹ́ celebrity.
Pé ẹja bá yín take picture ká tó mú yín Ká tó mú yín dé station.
Selfie.
Ó yẹ rẹ́rìn.
Ọlọ́pàá tún ya selfie pẹ̀lú criminal.
Ẹrẹ́rìn. Ẹ̀rẹ́rìn.
Ó dẹ̀ tó ẹ̀ tún ṣẹlẹ̀ sí ọ̀gá àwọn kidnappers tó mú ní Èkó yìí.
Ok, pé táwọn ọlọ́pàá mú.
Táwọn ọlọ́pàá mú, tọwọ́ àwọn ọlọ́pàá mú. Nígbà tó máa tún jáde lórí social media, ààrẹ ọlọ́pàá tó ń ṣe selfie pẹ̀lú ọ̀daràn pọ́nbélé tá a rí i tó jáde. Àwọn nǹkan báyìí ò yí.
Yẹ kó máa ṣẹlẹ̀ láàrin àwùjọ torí pé èèyàn kan ti jẹ́ celebrity and all those things. So mo sure, mo wà 100% sure. Ìdí tí mo dẹ̀ fi sọ pé mo wà 100% sure ni wípé ká ní pé wọ́n gbé ìgbésẹ̀ lé lórí ni Nígbà yẹn, bóyá ó máa bí ò bá tiẹ̀ ní tán, Ó máa dínkù.
nígbà yẹn. ó máa dínkù. Ó máa dínkù. In fact, yẹ́ ẹ̀ sọ débi pé òun ò tiẹ̀ mọ̀ pé Mohbad ń kọrin. Ó ní nọ́tàn tí ìgbà tán pàdé ní Ayọ̀bọ̀ ní Ìpájà ní 2019, ó ní ọmọ òun wá sọ fún un pé òun kọrin torí pé ó nítorí 3 years lòun ti gbé lẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tẹ́lẹ̀. Ó ní Mohbad bá sọ fún un wípé òun kọrin. Ó ní fàǹfààní àti òbá dẹ̀ mọ̀ pé Mohbad second born òun ni, pé òun sì ní àwọn ọmọ méjì míì.
Mi.
Ó ní ṣùgbọ́n nígbà tí òun àti bàbá rẹ̀ tán túká, ó ní bàbá rẹ̀ ò gbà kóun kó àwọn ọmọ lọ, àfi kékeré tí ó wà lọ́wọ́ òun, pé kódà gan later gan ó tún padà gba kékeré yẹn náà. Ìyẹn túmọ̀ sí pé bàbá Mohbad ń tọ́jú ọmọ.
Àwọn ń tọ́jú ọmọ.
Kò gbà kó kó ọmọ lọ. So ó lóun àmọ̀ pé ọmọ òun ó tiẹ̀ wá ń kọrin.
Ó ń kọrin.
Ó ní ọ̀ǹtìgbà tí Mohbad àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n wá kí tọ́dẹ̀ jọ fúnra wọn nọ́mbà, ó ní ó bá sọ fún un pé òun kọrin, ló ń bá sọ fún Mohbad pé ìpè tóun gbàǹgbà tóun lóyún ẹ̀ ó yàtọ̀ sí gbogbo nǹkan tí olóhùn ṣe yìí, bí ìránṣẹ́ Ọlọ́run òun lọ ẹ̀kọ́ jẹ́. Ó ní Mohbad wá rẹ́rìn pé àmọ́ mi ẹ fi yẹn lẹ̀ pé iṣẹ́ tóun ṣe nìyẹn. Ó nígbà tó wá lọ tán lálẹ́ ọjọ́ yẹn ní ẹnìkan bá pe òun, ló bá fi àwọn fídíò kan hàn òun tí ó ń lọ káàkiri orí social media wípé wọ́n ń na ọmọ òun káàkiri. Ah, ah. Ipò dẹ̀ ń sunkún wípé Naira Marley ó fẹ́ pa òun. Ó ló dùn pé gbogbo bóun ṣe fẹ́ sọ̀rọ̀ tó, Mohbad ò jẹ́ kó ń sọ̀rọ̀. Ẹ rí pé àwọn ọ̀rọ̀ tí wọ́n lè sọ jáde ńgbà yẹn, wọ́n ti ń sọ níwájú àwọn iwájú àwọn tó jẹ́ amòfin nílé ẹjọ́ coroner ní Kòròdú.
Gbà yẹn, wọ́n ti ń sọ jáde
Wọ́n nígbà tó dọjọ́ kejì lẹ́lòmíì tó pe òun wípé ọmọ òun ti wà lọ́sípítù o, nígbà tó ń dẹ̀ lọ síbẹ̀ nọ́mbà sọ pé wọ́n ti discharge ẹ̀, wípé ara ẹ̀ ti yá. Ó ní Mohbad sọ fún oníjọ́ kẹta wípé òun wà nínú studio nígbà tí ọ̀rọ̀ tàwọn NDLEA wà lélẹ̀. Wọ́n ló ní Mohbad sọ fún òun, ó ń sọ ní coroner bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó yẹ kán sọ tipẹ́ tí wọ́n sọ yẹn náà ṣẹ̀ wá ń sọ báyìí.
Tipẹ́ tí wọ́n sọ jáde, bẹ́ẹ̀ ni.
Ó ní Mohbad wá sọ fún òun ní ọjọ́ kẹta wípé òun wà nínú studio nígbà tí wọ́n pe òun wípé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílé Naira Marley báyìí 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 báyìí, wípé àwọn NDLEA wọ́n wá láti wá raid ilé Naira Marley o. Ìpín àtọ́rọ̀ dẹ̀ sójú wọn sọ pé wọ́n ní information wípé Mohbad gbọ́ pé ẹ̀wọ̀n ti ń kó àwọn èèyàn kan, ipò gbọ́dọ̀ rush wá sí ilé yẹn. Ǹjẹ́ kí ló fà á tí Mohbad fi ń sáré lọ? Torí Mohbad ò bá wọn ṣe mọ́ngbà yẹn. Ǹjẹ́ kí ló wá fà á tí Mohbad fi sáré lọ síbẹ̀? Studio ló lóun wà tóun fi gbọ́ pé wọ́n raid ilé Naira Marley. Ó túmọ̀ sí pé wọ́n àbá òun gangan lé nígbà tí wọ́n dé, studio ló wà.
Wọn bọ́ òun gangan náà lé.
Ó lóun wá rush wá síbẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ìdí tóun dẹ̀ ṣe lọ síbẹ̀, ó ní wípé àbúrò òun tó ń jẹ́ Àdúrà Alọ́ba, tó jẹ́ àbúrò Mohbad, Ó ní Mohbad ò sí mbẹ̀ mọ́, ṣùgbọ́n ilé Naira Marley làbúrò rẹ̀ sì ń gbé.
Mohbad. Ṣe ń gbé.
Then ìyàwó ẹ̀ tó jẹ́ Ọmọwùmí, ilé yẹn ló sì ń gbé nílé Naira Marley, pé so ìyàwó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbúrò rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, so definitely tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, òun gbọ́dọ̀ yọjú síbẹ̀.
Òun gbọ́dọ̀ yọjú.
Ní ìyẹ́ tó wá ṣàlàyé wípé by the time tí ọmọ òun délé Naira Marley, àwọn NDLEA wọ́n ti mú Zinoleesky àtàwọn èèyàn míì, wọ́n ti mú wọn lọ.
Wọ́n ti mú wọn lọ.
Wọ́n níbẹ̀ ni ẹni tó kú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹ Mohbad ló wá tẹ̀lé àwọn NDLEA lọ sí ọ́fíìsì wọn. Ó dẹ̀ bí wọ́n léèrè pé kí ló tán kó àwọn ọ̀rẹ́ òun, pé wọ́n ní àwọn ti kó wọn nìyẹn. Now wọ́n lọ wá di ẹni tẹ́ pé gbogbo ẹnu ẹ ti gbẹ. Àwọn NDLEA wá fún ní omi.
Omi.
Wọ́n lọ wá later discover wípé bóun ṣe momi yẹn tán, òun ò gẹ́ tara òun mọ́. Bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, kò sí nílé nígbà tí wọ́n kó wọn. Ó mì pé kò sí nínú àwọn èèyàn tí wọ́n kó nígbà yẹn, but ó later lọ bá wọn lọ́fíìsì wọn, according to bí ìyá ẹ̀ ṣe sọ. Pé so ó later lọ bá wọn lọ́fíìsì wọn.
But wọ́n detain ẹ̀.
Wọ́n detain ẹ̀.
Wọ́n detain ẹ̀.
Torí wọ́n ló bá wọn fà gan débi pọ̀rọ̀ dàríwó láàrin wọn.
Wọ́n ní bó sọ pé wọ́n detain ẹ̀ pẹ̀lú àwọn kan, pẹ̀lú Zinoleesky. Ṣẹ́rí àárín yẹn, àwọn bíi mélòó kan lọ láti tan ìmọ́lẹ̀ sí fún wa. Ìyàwó ẹ̀ àti Zinoleesky, wọ́n láti jẹ́ kí wọ́n ṣe lóòótọ́.
Zino ọ̀ngàn yẹ kí bó ṣe ọ̀pọ̀lọpọ̀ àti tìbí lè rẹ̀.
Ẹ ọlọ́pàá ti béèrè lọ́wọ́ ẹ̀.
Ọlọ́pàá ti bá Zino ti bi Zino lọ́wọ́.
Ṣé Zino Zino ń tọ́ yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé lóòótọ́ lọ fún lómi? Then ìyàwó ẹ̀ yẹn àtàbúrò ẹ̀, ṣé nígbà tí Ó yẹ kí wọ́n lè sọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ NDLEA yẹn.
Wọ́n ṣáà lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ìyá rẹ̀ lóun ti ẹ̀bí léèrè pé kí ló tó ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì káàkiri káàkiri. Ọlọ́mọ wa sọ fún un pé ìdí tóun fi ń pariwo ni pé Naira Marley fẹ́ pa òun. Ìyá ẹ̀ lóun wá bí pé kí ló dé tí Naira Marley fẹ́ pa ẹ́? Ó ló wá sọ pé kó o má worry, wípé mummy kò lè yé yín.
Ẹ àwọn lọ́jọ́ ń ṣiṣẹ́, àwọn lọ́jọ́ ń ṣiṣẹ́.
Ṣẹ̀dẹ̀ pé tọ́mọ bá ti rìn dé àárín kan mummy kò lè yé yín. Ó ní ìyá rẹ̀ wá sọ pé òun àti ìyálòde kan à ń lọ sílé Naira Marley. Wọ́n nígbà tó rí Naira Marley, wọ́n ní Naira Marley ṣàlàyé fún àwọn personally nígbà yẹn wípé Mohbad o, ó bà òun lórúkọ jẹ́, wípé òun àti bàbá rẹ̀ dẹ̀ lọ bẹ Naira Marley wípé kó má bínú. Wọ́n ní síbẹ̀síbẹ̀ ó sì tó ń kọ statement pé Naira Marley fẹ́ pa òun. Ó lóun wá wà ní ilé ọmọ òun tó kú ní ọjọ́ Sátidé. Ibẹ̀ ló ti wá sọ fún òun wípé àwọn ní show kan lọ́jọ́ Sunday o, that was September 10, 2023 ní Kòròdú.
10.
Ó ní but ọjọ́ Tuesday tó tẹ̀lé ní ẹ bá pè òun pé ọmọ òun Ó ti ṣaláìsí.
ó ti ṣaláìsí. Bẹ́ẹ̀ni.
Tó ọ̀rọ̀ rèé o, ká fi àárín yẹn káàdì ẹ̀ ńlẹ̀ kó tó di pé tó máa pàdé wa nù next program.
Bẹ́ẹ̀ni sẹ́rí N tí mo máa ìyànjú kan ni màá kọ̀ gba àwọn abiyamọ ayé pé Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ. Ṣẹ́rí tẹ́ bá ti ń rí wípé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ó ti ń di wípé ó ti ń dààmú ọmọ yín jù, ẹ ti ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ti ń di pé kò lè yé yín, kò lè ṣe kinní kan, ẹ̀yin fúnra yín gan lè lọ sí police station, ẹ lè jẹ́ kọ́ ẹ lè lọ report ọmọ yín pé àwọn kankan báyìí ló ń ṣe o, kò yé mi o, ẹ bá mi invite ẹ, kẹ́ bá mi ṣe investigation lé lórí o. Lóòótọ́, because ó lè máa bá wọn rìn, kẹ́ máa wò pé bóyá àwọn tẹ̀lé bá sọ̀rọ̀ ni, òun ló mọ irú àwọn èèyàn tó ń bá rìn.
Ó dẹ̀ mọ nǹkan tí wọ́n lè ṣe àti nǹkan tí wọ́n lè ṣe.
tí wọ́n lè ṣe tí wọ́n lè ṣe. So a máa bẹ̀ wọ́n wípé tó bá ti ń rí pé nǹkan kan ti ń dààmú àwọn ọmọ wọn beyond agbára wọn.
Ọmọdé nìkan máa sọ̀rọ̀.
Kò sí Alájì níbi tí ayé dé ń sìn, ọmọ kan máa ní kó bí máa sọ̀rọ̀.
Òbí á rò pé wá, ìwọ ló bí mi àbí mi mo bí ẹ.
Àbí mi mo bí ẹ. That is it. So the best thing ni wípé okay sìn, wọ́n ní kó máa sọ̀rọ̀, ní kó máa sọ̀rọ̀, ṣé wọ́n padà sọ̀rọ̀ yìí sìn? Ṣé wọ́n padà sọ̀rọ̀? Ọ̀rọ̀ dàbí ẹni tó ní kó má ṣe tó ni tó wọ́n padà ṣe tó tó tó. So ntẹ́mi kọ́ máa sọ fún wọn ni wípé kọjọ́ tó bá ti rí pé àwọn kankan wà tó ti ń disturb ọmọ àwọn beyond agbára wọn, kó fi tó àwọn agbófinró létí.
Kan fi tó wọn létí.
Kó fi tó wọn létí fúnrara wọn. There is no anything bad n pé bóyá ẹ lọ sí police station, ẹ lọ report ọmọ yín wípé, ah, mo rí pé nǹkan kan báyìí ti ń ṣe o, ó ti ń wo àwọn ìwàsí kan o, àwọn nǹkan báyìí ni mò ń rí lára ẹ pé tí mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ṣe kínní. Wọ́n á invite ẹ̀, wọ́n á fún ní thorough enlightening, wọ́n á dẹ̀ mọ bó ṣe máa bá sọ̀rọ̀ débi pé ó máa sọ̀rọ̀ jáde.
Àti pé for now, ká dá dúró lápá bí. Ẹ tún pàdé wa nínú ètò wa tó ń bọ̀, torí pa máa ń sọ fún yín pé a kì í fẹ́ gba gbogbo àsìkò yín tán. Ìyá ẹ sọ fún wọn pé.
Ẹ wo, a fi àsìkò yìí a fi sọ fún yín pé ẹ ṣe gan tẹ ẹ kó àdúró tì o. Ọ̀rọ̀ sì pọ̀, ọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ náà dẹ̀ la máa mú wá sí ti ìgbọ̀nyín láìpẹ́ Láìpẹ́ láì jìnnà.
nípele nípele nípele.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Gẹ́gẹ́ bí mo jẹ́ ṣe ti máa ń sọ, ojú tèmi fi wò lèmi fi ń sọ, ojú tẹ̀yin bá fi rí, ẹ bá wa fi sí comment section. Kẹjẹ ká gbogbo wa a lè gbọ́n papọ̀, a lè gbọ́n bákan náà, a dẹ̀ lè gọ̀ bákan náà. Bẹ́ẹ̀mi bá ti ẹ̀ gọ̀, mo mọ̀ pọ́ lọ́gbọ́n lẹ́yìn. Ó dìgbà kan náà.
Tó ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, á tún pàdé lágbára Ọlọ́run. Quadri Hamzat òun náà ló kọ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
QH Television dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH Television wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.